Ìdìbò 2023, ṣebí tá a tún já sí ìdá àṣà fáwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn amòye tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, ìṣèjọba rere àti ìdàgbàsókè àwọn orílẹ̀-èdè. Ìyàlẹ́nu gbáà lọ̀rọ̀ ìbò tá a dì kọjá ní Nàìjíríà yìí yóò jẹ́ fún gbogbo wọn pé lẹ́yìn ọdún 63 tí Nàìjíríà ti gbòmìnira, lẹ́yìn tá a ti ṣètò ìdìbò bíi ẹ̀ẹ̀mẹ́wàá ńlẹ̀ yìí, ibi tá a tún padà já sí rèé. Irú ètò ìdìbò tí Nàìjíríà tún lè ṣe lèyí tá a ṣe lọ́sẹ̀ tó kọjá yìí. Nǹkan tí yóò jọ gbogbo ayé lójú ni bọ́rọ̀ Ibo àti Yorùbá ṣe dèèlò ìdìbò àti kàmpéènì ní 1952 nìbàdàn, bọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ti gbilẹ̀ ní 1959, bí wọ́n ti ń jápòtí ìbò gbé 1964 àti 1965, bí wọ́n ti lágbára láwọn olùdìbò lórí 1979, bí wọ́n ti ń jápòtí ìbò, tí wọ́n ń pààyàn, tí wọ́n sì ń dáná sunlé ní 1983, bí wọ́n ti dojú gbogbo òbò tá a dìrú 1993, àti bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ wàhálà ìdìbò tuntun míì láti 1999. Irú ẹ̀ gan-an la tún ṣe lọ́dún 2023 yìí. Ohun tí yóò sì ya gbogbo ayé lẹ́nu nìyẹn. Yóò yà àwọn èèyàn yìí lẹ́nu pé báwo lòṣèlú tiwa kúkú ṣe rí báyìí. Kí làwọn èèyàn ń rí gbàǹdí òṣèlú tó fi dogun pípa ara wa àti dídájà ayérayé sílẹ̀ nítorí ìbò ọjọ́ kan? Kí ni wọ́n pààyàn sí nítorí ìbò? Kí ni wọ́n ó dáná sunlé sí? Kí ni wọ́n ó sì jíbò táwọn èèyàn dìgbé sí? Kí ni wọ́n máa fìbò dẹ́rù bà wọ́n tí wọ́n bá dìbò sí? Kí ni tọ́ọ̀gì ó máa báwọn aláṣẹ ìlú dá sétò ìdìbò sí? Kí la fẹ́ẹ́ rí gbàǹdì gbogbo eléyìí gan-an? Bẹ́nikẹ́ni bá sọ fún yín pé tó dìbò ní Nàìjíríà nílọsíwájú kankan, ẹ wò tọ̀hún dáadáa. Ọ̀kan nú àwọn oníjìbìtì, àwọn ọ̀lẹ tí wọ́n ń jẹnu dàrúdàpọ̀ yìí, tàbí kó jólè tààrà, tàbí kó jáláìmọ̀kan. Ètò ìdìbò ní Nàìjíríà ò ní ìlọsíwájú kan báyìí. Ojúmọ́ kan, ìfàsẹ́yìn kan ni. Máṣíìnì tí gbogbo ayé ti ń lò kiri láti bíi 20 ọdún tó ń mú bò wọ́n dáa tí kì í jẹ́ kẹ́rù wà, òun làwa ló tì ní Nàìjíríà yìí o. Ká máa gbowó ká tóó dìbò, ká fowó ràbò, ká tàbò táwọn orílẹ̀-èdè àgbáyé ti patì láti bíi 100 ọdún sẹ́yìn, òun ló sì jẹ́ tuntun lọ́dọ̀ tiwa ń bí. Ohun tá a mú bí iṣẹ́ nìyẹn. Àtẹni tó ń tàbò, àtẹni tó ń rà á, ìyàtọ̀ wo ló wáá wà láàrin wọn? Ọmọ ìyá kan náà ni wọ́n, olè ọlọ́ṣà lásán ni wọ́n. Níbikíbi tí wọ́n bá ti ń fọ̀nà báyìí gbé èèyàn dépò, tí wọ́n ń làwọn èèyàn nítorí ìbò, tí wọn ò jẹ́ káwọn aráàlú dìbò fẹ́ni tó bá wù wọ́n, táwọn kan ń ràbò yìí, táwọn kan ń tà á, táwọn kan ń pààyàn nítorí ìbò, táwọn kan ń jápòtí ìbò gbé láti lè lọ kọrúkọ ẹni táráàlú ò yàn sí i, dájúdájú ìlọsíwájú ò lè sí i, nítorí kò sí bírú ìjọba tó bá gbọ́nà èrú yìí wọlé yóò ṣe mú dáadáa kan wá. Ìjọba olè, ìjọba oníjìbìtì, ìjọba ọ̀dájú nírú ìjọba bẹ́ẹ̀ ó yá. Ohun tó ń dùnyàn jù ní tówó burúkú táwọn Buhari yìí ná, owó tí wọ́n kó fáínẹ́ẹ̀kì àti kíkọ́ aráàlú lọ́kàn sókè. Wọ́n kàn gbọ́kàn àwọn èèyàn sókè lásán ni, nítorí lójoojúmọ́ l'INEC ń pariwo pé bò táwọn fẹ́ẹ́ ṣètò ẹ̀ yìí, gbogbo Áfíríkà ò rírú ẹ̀ rí, gbogbo Nàìjíríà ò rírú ẹ̀ rí, àwọn ayé ó sì rí i pé Nàìjíríà ti gòkè gidi. Ṣùgbọ́n gbẹ̀yìn, òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí já sí. Baba ńlá arọ́ ni. Ìbò ti lọ báyìí, ó kẹjọ́ oríṣiríṣiì bí wọ́n ti ń ṣẹjọ́ lẹ́kọ̀ọ́ wọn ó máa ṣe làbújá, tí wọ́n ó máa ṣe ní pọ́tà, a sì lè wà lẹ́nu ẹjọ́ ìdìbò yìí fódìdí bíi ọdún kan mí-ín. Ohun tí INEC tó ṣètò ìdìbò yìí dá sílẹ̀ nìyẹn. Paríparí ẹ̀ sì ni pé àwọn tí wọ́n wọlé pẹ̀lú ọ̀nà èrú àtọ̀nà jàǹdùkú bíi olè yìí ó máa dunnú, àwọn tí ó sì mọ kinní kan tàbí tí wọ́n mọ̀ táwọn náà jólè bíi tiwọn ó máa bá wọn dunnú. Rere wo ló fẹ́ẹ́ tọwọ́ ẹni tó bá ń dunnú lórí ìwà àbàjẹ́ jáde? Kí la fẹ́ẹ́ rí gbà lọ́dọ̀ àwọn tí wọ́n fèrú dépò? Ṣé Buhari ló jẹ̀bi ni àbáwọn tí wọ́n ṣètò òbò? Àwọn tó ṣètò òdìbò ló jẹ̀bi ni àbáwọn olóṣèlú tó jẹ́ wọn ò lówó méjì ju iṣẹ́ kí wọ́n jẹ̀lú lọ? Oníṣòwò lásán làwọn, àwọn wàá ṣòwò ni. Gbogbo ọ̀nà wọn sì lè gbà láti fi rọ́jò òkùnkùn tí wọ́n fẹ́ẹ́ rárá. Wọ́n mọ̀ pé táwọn bá ti lè wọlé, gbogbo owó táwọn ná yìí ni yóò padà sọ́wọ́ àwọn. Àwọn olóṣèlú yìí ló wáá jẹ̀bi ni àbáwọn aráàlú tí wọ́n ń tẹ̀lé wọn, àwọn tóògì, àwọn oníjó òṣì, àwọn òkúùgbé onísọkúsọ, àwọn òpònú akótilétà, àwọn apatọ́rọ́ dáná inú ẹ̀dá gbogbo. Agbépolájà ò jalè bíi ẹni tó gbà sílẹ̀ lọ́wọ́ ẹ̀, àtàwọn tí wọ́n ń rajà olè kiri. Bí Ọlọ́run ṣáà kọ́ ni yóò tọ̀run wàá bá wa tún ìlú yìí ṣe.
Àwa náà la ó tún orílẹ̀-èdè wa ṣe, ṣùgbọ́n kì í ṣọ̀nà tá à ń gbà yìí la ó gbà ó. Nígbà tá a bá ti ṣètò òdìbò dáadáa, yóò ṣòro ká tóó níjọba gidi. Ètò òdìbò tó kọjá yìí kì í ṣe èyí tó pọ́n Nàìjíríà lé rárá. Ẹ jẹ́ yáa jẹ́ ká fẹlẹ́yìí ṣàríkọ́gbọ́n, ká tètè bẹ̀rẹ̀ sí í múra sílẹ̀ dètò òdìbò tí ó dára lọ́jọ́ iwájú, kó má dohun tí Nàìjíríà ó máa wà lérò ẹ̀yìn lọ́jọ́ gbogbo. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.